Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wàhálà, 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 wàhálà! Lẹ́gẹ́ ti jáde o, ó ti ń bá Ìyábọ̀ Òjó jà o. Kí ló tún ṣẹlẹ̀ báyìí o? Wàhálà, wàhálà lélẹ́yìí o. Kí ló ṣẹlẹ̀, Lẹ́gẹ́? Obìnrin ló ń bá jà, Lẹ́gẹ́. Ìyábọ̀ Òjó ló ń bá jà, Lẹ́gẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ìyábọ̀ Òṣogbo lọ́wọ́ Ṣèyí Tinubu rí ó Instagram. Ìyábọ̀ Òjó fẹ́ dájà lẹ̀, Ìyábọ̀ Òjó fẹ́ dà lúrú o. A máa pariwo lé lórí ni ṣọlẹ́ òyà wèrè léèyàn ni. Mo sọ fún tẹ́lẹ̀ pé you are a voice, I'm a noise. You are a voice, I'm a noise. Noise ni mí, noise, yeah. Ṣìnkó speaker ní tọ́ba ládùn mi ló ya wèrè jù. Kò jẹ́ kó rí ẹ pé Ìyábọ̀ Òjó ogbó lọ́wọ́ MC òun ló wá gbà. Aago 2 lóru ló lọ gbà 3 million olẹ́nu ẹgbẹ́ ọgbà bògbà lọ́jọ́ sí APC náà ló yẹ pu ẹ tó takò àwọn kan tó gbé wọn dẹ́wọ̀n. Ìyábọ̀ Òjó, ṣó ń gbọ́? So whatever you like, anybody you like, follow. Anybody you like, follow. We are not disturbing you, we are not holding you to do whatever you want to do. But if you pass your boundary to where I am, I will show you who I am. I will tell you who I am. Wo bí machine ni mo ń lò, mo nílé tí mo kọ́ gbà. Ìwọ ṣẹ̀bẹ̀ sí ní kọ́lé ni, ó ṣẹ̀bẹ̀ sí nílé lórí ni. Àwọn tí nílé ti pẹ́, kò jẹ́ kó rí ẹ pé Ìyábọ̀ Òjó tẹ́wọ́ tẹ́wọ́ làwa, àwa ń tẹ́wọ́. Ó ṣe gífà, ìwọ gífà tó ń sírègùn, ìwọ tó ń fáwọn lówó tó ń sírègùn, èyí wọn táwọn ti fún lówó ní dọ́sítì àwọn àlè sọ́sìtà. Ìwọ kẹ̀, ìwọ kẹ̀, ọ̀rọ̀ mọ́tò fún yàn rí ni. Àwọn tó ra mọ́tò fún àwọn pa tó ń tẹ̀lé ra mọ́tò fún tún ní wọn lọ́wọ́ múná tù ní Ìyábọ̀ Òjó. Àwọn ra mọ́tò fún yàn fún yàn mọ́tò àbójúwẹ̀yìn àwọn tá a ṣe fún ló ń sọ. Ìyábọ̀ Òjó lọ́dọ̀ àwọn taranta ni. Ṣé òun wáyé dé wáyé? Ìyábọ̀ Òjó dé wáyé, Ìyábọ̀ Òjó dé wáyé.